Àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀. Wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ni Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣá kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tú wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la, bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ láti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán mọ́ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá, bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní.
Bóun ló ti rí lọ́dọ̀ tí yín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ náà lètò tá wà lórí ẹ̀tẹ̀ já sí lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, àtàwọn àwọn channel wa tó kù. Lónìí, tí bá nínú mi ò bàjẹ́, irọ́ ni mo pa, torí pé ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ tí sister mi kan tó jáde tó wá sọ. Ọ̀rọ̀ yẹn dùn mí gan. Ibi tá a bá ti rò pé a ti bá àlàáfíà, tá a bá ń bá ìgbóná níbẹ̀, a máa ń jẹ́ nǹkan tó máa ń dùn yàn. Mi expect ẹ̀ rárá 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 sí woman yẹn láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde. Mo dẹ̀ fẹ́ kó yé wa pé kémi tó máa bá wọn sọ̀rọ̀ Aláàfin, ẹ jẹ́ kó kọ́ yé wa ná pé mi kì í ṣe ọ̀tá Aláàfin. Aláàfin ò mọ̀ mí rí, ìmọ̀ Aláàfin rí. Mi ì dẹ̀ fijọ́ kan ṣàdúrà kó bàjẹ́ fún bàbá yẹn rí. Kílẹ̀ Yorùbá lè dáa, òun làwa ṣe ń sọ̀rọ̀. Tẹ bá dẹ̀ wò, ẹ rí pé day one tí màá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí, ẹ rí pé mo bẹ̀rẹ̀ lórí mediation, pé kí n máa mediate láàrin àwọn àti Ọọ̀ni. Ṣùgbọ́n tí máa dédé rí ni pé àwọn ọmọlẹ́yìn Aláàfin wọ́n kàn jáde sí mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi, ló fi jẹ́ kémi náà kí n ta tán. Lady yìí jáde síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí ò dáa. Ṣe rí ẹni tó bá sìnkú ẹ̀gbọ́n ẹ̀ tó lọ sí ní hòhò, tó má burú ẹ̀ dání, ó ń sọ fábúrò ni pé ohun tí bí kò ṣe sin òun náà nìyẹn tóun náà bá kú. Téèyàn ò bá mọ̀rọ̀ sọ àbí téèyàn bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn máa ń fi làákàyè gbé ọ̀rọ̀ kalẹ̀ ni. You will read the realms of event kó tó di pé o wọ̀ ọ́. Kì í ṣe pé wàá kàn sọ̀rọ̀ jàbàtà sáwọn àgbàlagbà tí kì í ṣẹgbẹ́ bá tí kì í ṣẹgbẹ́ ẹ̀ tán tó bàbá ẹ̀. Ní àná, ẹnìkan send fídíò kan sí mi. Mo rò pé Awíkonko ó lọ sí kìnní kan Kúta, ó lọ síbẹ̀ sọ́dọ̀ ọba yẹn. Ọba yẹn náà olówó Aláàfin lọ kí ọba yẹn. Èmi ò mọ̀ nǹkan tí Awíkonko wà lọ bẹ̀ o. Bóyá Awíkonko mọ̀ pé Aláàfin lọ bẹ̀ kóun náà tó lọ, mí mọ̀. Bóyá ọba yẹn ló ránṣẹ́ sáláàfin ẹ ló ránṣẹ́ sí Awíkonko, mí mọ̀. Mí mọ̀ nǹkan tá Awíkonko wá débẹ̀. Bọ́ mo rí fídíò yẹn pé àwọn ọmọlẹ́yìn Aláàfin tí wọ́n tẹ̀lé Aláàfin lọ sílùú yẹn, Wọ́n rọ fáńdù Awíkonko kódà àhá, ó kọjá bẹ́ẹ̀. Bí aago 9 alẹ́ àná ni mo rí fídíò yàbó òru ṣá. Mo ní láti tún dìde jókòó nítorí mo ti ń sùn. Sound pé fídíò yẹn wọlé ni mo gbọ́. N bá dìde, mo wo fídíò yẹn. Ha ha, nítẹ́ni yẹn kọ síbẹ̀, ó kọ gan lára ọmọ Ọ̀yọ́ yẹn ni. Mo rí pé ọ̀dọ̀ Almoruf ló post ẹ̀ sórí YouTube. Ah, mo rí tó ń fa Awíkonko kiri, tó ń rọ fáǹdù ẹ̀ gan, ó ní wọlé, ó ní wọlé bí. Nígbà tí mo dẹ̀ tún máa rí bùkà ní bá rí Awíkonko tó ń dàdọ̀bálẹ̀ síwájú Aláàfin. Kí ló ṣẹlẹ̀? Kí ni tó dé? Mo rí táláàfin náà sọ̀rọ̀ tó ń sọ pé òun dáríjì ẹ, ó sọ̀rọ̀ sóhun gan, kinní kan kinní kan. Lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ lóru yẹn, mo message Awíkonko. Òru ní around 4 a.m. or 3 a.m. ni mo message Awíkonko immediately. Tílẹ̀ bá mọ́tò bá gbọ́ o, mo mọ̀ pé mi àti ẹ kì í sọ̀rọ̀ o, a kì í ṣe àta síra wa o, torí látàyè Yorùbá Nation, èmi àti Awíkonko ń ta síra wa. Gbogbo case Timothy ìyẹn náà tún kún, a kì í ta síra látìgbà yẹn. Bọ́tí yẹn ò wá sọ pé káwíkonko máa wá ṣe ń tó tọ́, kémi kìíní máa wá sọ̀rọ̀ sí. Rárá, wọn kọ́ mi bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ media, ẹni tó bá jẹ́ media, tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn máa ń kọ́ kó tó perfect ni. Ability fún ẹ láti rí ọ̀rọ̀ báyìí kó o mọ àgbékalẹ̀ ni wọ́n ń pè ní sọ̀rọ̀sọ̀rọ̀. Kì í ṣe pé èèyàn kàn máa jáde sí media, á kàn máa sọ̀rọ̀ sí gbogbo èèyàn, àtẹni tó tó bí lọ́mọ, àtẹni tó jẹ́ pé bí àbúrò ẹ̀ ni, àtẹni tó jọ jẹ́gbẹ́, you just akọ́ sọ̀rọ̀ anyhow. Rárá, bẹ́ẹ̀ kọ́. Kí ni tí mò ń sọ látẹ̀kan ni pé láàárọ̀ yìí, nífẹ̀ẹ́rẹ̀ yìí, bíi aago 4, message kan wọlé sórí fóònù mi. Ìyá wa kan láti bóyá US, láti UK, ìkan náà mi ìkan nílùú méjèèjì níyà yẹn wà náà send ẹ̀. Wọ́n dẹ̀ kó oríṣiríṣi sí. Ẹsẹ̀kẹsẹ̀ mo click fídíò yẹn, ó gbé mi lọ sí orí péèjì ẹ lórí channel Almoruf lórí YouTube. Mo dẹ̀ rí fídíò ọ̀hún ni mo rí tí wọ́n ń drag Awíkonko, ni wọ́n ń fà náà ń fà láṣọ, àwọn ò ní wọlé, Awíkonko ò ní wọlé. Ibo wa leléyìí? Níbo náà ti lọ má Awíkonko? Àbọ̀ ti arrest ẹ̀ ni? Kò dẹ̀ pẹ́ ni mo rí, mo sáwà gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́ tán sọ ń bẹ̀, ó jẹ́ pé ó fi yé mi pé àwọn ọmọlẹ́yìn kábíyèsí Aláàfin ni. Wọ́n á rò pé kí l'Awíkonko lọ ṣe ní Ọ̀yọ́? Kí ni tiẹ̀ pẹ̀lú Ọ̀yọ́? Ṣùgbọ́n gbà mo wo fídíò yẹn síwájú sí i, mo wá rí i pé inú àwọn ọba tí Aláàfin lọ visit l'Awíkonko náà lọ síbẹ̀. Wọ́n invite ẹ̀ ní o, ó lọ fúnra ẹ̀ ní o, ó lọ pàdé Aláàfin bẹ̀ ní o, I don't know. Èmi àtàwíkonko wa kì í sọ̀rọ̀. N tó ṣe tí mo rí pó dáa nìkan lèmi náà sọ̀rọ̀ sí. Mi ò bá látijọ́ tí ọ̀rọ̀ Aláàfin ti ṣẹlẹ̀, mi ì ever pa Awíkonko. In fact, láti ijọ́ tí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, Ìyá Ìgbòho, kí náà pé man tí wọ́n pa yìí, Timothy, láti gbogbo ìgbà yẹn, ẹ wo yíyà yẹn, 2023, àtìgbà yẹn lèmi àtàwíkonko kì í sọ̀rọ̀ till tomorrow. Èmi àti ẹ̀ kì í sọ̀rọ̀ ká bá sọ pé bóyá àjọ ń plan kankan láti dálẹ̀ Yorùbá rú. Èmi àtàwíkonko ń sọ̀rọ̀. Nígbà tí ọ̀rọ̀ Aláàfin dẹ̀ máa bẹ̀rẹ̀, tí mo rí táwíkonko ń sọ tiẹ̀, tí ààrẹ òpìtàn tíyẹn náà sọ tiẹ̀, mo ní láti jáde fáwọn méjèèjì pé kán má dalẹ̀ Yorùbá rú. Àṣàdìgbà yẹn, mi ò tí ì ní handful of informations lórí kí l'Aláàfin ṣe àtàwọn ọmọlẹ́yìn wọn, and I was trying to mediate láàrin àwọn méjèèjì àtàláàfin Àti Ọọ̀ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ rí fídíò yẹn. The next thing tí màá rí làwọn ọmọ Ọ̀yọ́ jáde fún mi, ni wọ́n kó mi àti Awíkonko pọ̀, ni wọ́n lálé mi náà, threatening mi. Ibẹ̀ nínú ti bí mi, ibẹ̀ nínú ti bí mi pé kí ni problem yìí, ṣe fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni? And I came out fully. Àtìgbà ẹni mo ti against gbogbo àwọn atrocities táwọn ọmọ Ọ̀yọ́ ṣe àtàláàfin. A kì í wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá yànnàná síwájú kí Yorùbá Nation tó dé, wà láì tá a bá gba Yorùbá Nation lé ní, a máa ní problem, a máa ní problem. Mo wá rí fídíò yẹn, kò yé mi. So gbogbo ẹ tó bá rò lọ́kàn ẹ̀ wípé Bàbá Gbàgede ó balẹ̀ Yorùbá jẹ́, sáàpù ẹ̀ nìyẹn o. Mi ò sínú ẹ tó balẹ̀ Yorùbá jẹ́ o, torí pé lady kan jáde síta nínú sọ̀rọ̀sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ lánàá, ó bọ́ síta, ó ń sọ jazz ni mo bá mo rí nǹkan tó ń sọ lẹ́nu yẹn sí jazz. Tọmọdé bá mú yàn lọ́wọ́ tọ́yìn ò tí ì dá lẹ́nu ẹ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, ó máa máa bábù ni, abababababa, ó máa máa sọ torọ́rò tí jàgèrè lẹ́nu ẹ̀. Mi ò sí nínú ẹni tí lady yẹn máa máa fi tayín, torí mi ò sí nínú ẹni tó ń balẹ̀ Yorùbá jẹ́. Èmi àtàwíkóńkó ní kankan ìkọ́mọ̀. Mi ń ṣọ̀rẹ́ ẹ̀, kì í ṣọ̀rẹ́ mi. Ó ń ṣe tiẹ̀, ó ń sọ tiẹ̀ bọ́lọ́ ṣe rán, mo ń sọ tèmi bọ́lọ́ ṣe rán mi ni. But for you to come out and be saying rubbish, àwọn tí wọ́n jọ papọ̀, tí wọ́n jọ ń gbowó YouTube, àwọn tó kò sẹ́yìn sí pé wọ́n náà fẹ́ gbowó YouTube ni wọ́n náà ṣe jáde. Gbogbo nǹkan tí mò ń sọ ilé máa yé ẹ̀yin èèyàn. Ohun tó ṣẹlẹ̀ sáwíkóńkó tí mo rí fídíò yẹn rèé.
Àwa ti wá jíṣe bí Ọ̀yọ́ láàrí. Téèyàn bá gbé kẹta láàfin kẹ máa ya ni. Wọ́n ń débẹ̀, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní Awíkonko rèé o. Ẹ lè máa gbọ́ kẹ má dà mọ̀. Ọmọ kú bàbá yèyé làwa. Kọ̀ǹfàmù ni. Àwọn ọlọ́ba tí ń pààyàn. Àti lọ́ba tí ọba ìlú mi ń jalè, ọba ìlú tí yín gan ń jalè, àwọn òsì lọ́ba tí ń jalè, àti lọ́ba tí ń pààyàn.
Àwọn tó bú wa lọ́yọ̀ọ́ kọ Awíkonko tí mo bú wa lọ́yọ̀ọ́ rẹ̀, òsì tó fẹ́ ṣe fáwa ò lè pa wá. Àwa gan wá fún ẹni Awíkonko, àwa fún ẹ tán.
Pé ọba lèmi náà fa. Mo wá ní wáyà ọ wá ní ó yà ń ò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni tí mo bá bú bàbá rẹ̀ tí ó sọ̀rọ̀, ọmọ àlè ni. Awíkonko bú wa lọ́yọ̀ọ́ ni tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi sọ ọmọ àlè, Awíkonko bú wa lọ́yọ̀ọ́.
Kí ni mo sọ fún ẹ?
Àwọn òsì lọ́ba rádaràda. Bẹ́ẹ̀ ni, àwọn èso ọmọ àlè, Awíkonko má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Wàláì, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ṣé wọn náà sọ̀rọ̀ sọ́ba? Ó jẹ́ Awíkonko jìyà mí lónìí. Àní filẹ̀ o. Kò ẹ má jọ wọlé. Wọlé. Awíkonko gbọ́dọ̀ wọlé. Ẹ má jọ wọlé. Awíkonko gbọ́dọ̀ wọlé. Gbọ́dọ̀ wọlé o, gbọ́dọ̀ wọlé. Kò ẹ má jọ wọlé. Wọlé. Awíkonko gbọ́dọ̀ wọlé. Ẹ má jọ wọlé. Awíkonko gbọ́dọ̀ wọlé. Gbọ́dọ̀ wọlé o, gbọ́dọ̀ wọlé. Ó jẹ́ Awíkonko jìyà mí lónìí. Àní filẹ̀ o. Ṣé wọn náà sọ̀rọ̀ sọ́ba?
Tó bá ti ń sọ, wọ́n jẹ́ parọ́ fún mi. Ó dé àárín kan, mo ra mi inú mi rọ̀, mo ní ṣé èmi ni wọ́n á burú tó báyìí?
Mo ti sùn mẹ́.
Tó bá ti wo fóònù báyìí, Awíkonko kò sí.
Yóò ti dóko ń di kámẹ́rà ẹni ìyà.
Wà ní ọjọ́ 3 mi ò lè sùn. Tó bẹ́ẹ̀ o, wà ní kí ni mo ṣe? Àwọn òsì àmàjọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí lọkùnrin wa rí, kí ni mo rà gbà rẹ̀?
Ẹ ra nǹkan kan torí àbùkù tí ó kàn ní.
Bẹ́ẹ̀ sì ni àwọn kọ̀ọ̀kan náà mọ̀ pè mí. Wọ́n ní bóyá àwọn ọba kan ní àbáwọn Sponsor ẹ̀.
Wọ́n sponsor ẹ̀.
Ó làbúrò mọ́ sponsor yìí.
Àjọsọ láti.
Èmi gan fúnra mi gan, èmi ò nínú pé àwọn sponsor yìí kí ni àwọn àgbà mi kékeré. Tó tèmi fẹ́ ni pé kí ilẹ̀ Yorùbá ó ní lọ síwájú.
Kábíyèsí o. Ọgbọ́n Olúkòso.
Àwíkòkò dáríjì ẹ o.
Kábíyèsí o. Orí ẹlẹ́ ilẹ̀.
Ní ayẹyẹ ìwúyè tá a ṣe ní April 5, mo ti mọ Àwíkòkò bí ọdún 2 báyìí. Ẹ ó jẹ́ kó fẹ́ràn gbogbo nǹkan tó ń ṣe náà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́. Ní kíákíá tí wọ́n ní kíá tí wọ́n announce orúkọ mi náà, wọ́n ní èmi ní Aláàfin tuntun.
Kábíyèsí o.
Ní Awíkókó ti bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi nǹkan nípa mi, èyí tó jẹ́ ti tèmi, èyí tí ò jẹ́ ti tèmi. Wọ́n bí kábíyèsí Olúwo ti òkúta náà ti sọ náà, wọ́n ní àgbà tí ò bínú ni.
Ọmọ ẹ̀ ń pọ̀. Kábíyèsí o. Iná lọ á yà ọ́.
Ọlọ́run rí mi.
Ó sì rọ́kàn yín. Wọ́n ń taná sí Ṣàngó lójú.
Wàhálà tí fẹ́ràn jùlọ ni pé wọ́n padà sí ibi èébì rẹ̀. Àti wípé àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Kò bẹ̀rù lórí. Fẹ́ kí òun náà.
Ẹ káàbọ̀ padà. Fídíò tí mo rí nìyẹn, ó dẹ̀ yà mí lẹ́nu sincerely. Ẹsẹ̀kẹsẹ̀ mo message Awíkonko for the first time láti bí ọdún 4 sẹ́yìn sí 5. Mo message Awíkonko pé tó mo mọ̀ pé mi àti òjọ sí o, àmọ́ kí ni tó ṣẹlẹ̀ nínú fídíò yìí? Mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Tó lọ bí Aláàfin ni bí wọ́n ṣe kọ́ ẹ tó send ẹ̀ sí bóyá kọ́ síbẹ̀ wípé alábòsí ni ó ti lọ bí Aláàfin. Tó lọ bí Aláàfin lóòótọ́ ni? Later later ni mo ṣe wá rí details yẹn pé bóyá abúlé òkò àbí kinní kan, àwọn Ọ̀ṣun State yẹn, city yẹn ṣá, ibẹ̀ l'Aláàfin lọ tí Awíkonko náà wà ló tóun náà lọ. I don't know báláàfin lọ kí ni ẹbẹ̀ bó lọ bó bàbá yẹn ọba yẹn pé Awíkonko bó invite ẹni tálàfin bá bẹ̀, I don't know. Bá Awíkonko dídí lọ bá Aláàfin bẹ̀ ni mi mọ̀. Mo dẹ̀ message Awíkonko, kò reply. Program tèmi ṣe bí nítorí Awíkonko ṣe in tí mo rí tí mo dẹ̀ gbọ́ ló jẹ́ kí n bọ́ síta kémi náà ò sọ tẹnu mi. Pàápàá jùlọ ikú bàbá Ọ̀yọ́túnjí ló túbọ̀ trigger mi pé kan táwọn ọmọlẹ́yìn Aláàfin ṣe ò dáa. And to God be the glory, lára nǹkan tí mò ń sọ, Aláàfin ṣe é. Lára nǹkan tí mò ń sọ, Aláàfin ṣe é. Torí lára nǹkan tí mò ń sọ ni pé kí ààfin kí wọ́n jáde, kí wọ́n deny ikú bàbá yẹn pé wọ́n ọ̀nà. Mo dẹ̀ rí àìmọye communicate tó jáde láti bẹ̀, which means in tí mò ń sọ, wọ́n gbọ́ láàfin Ọ̀yọ́. Ayé ni ẹni tí mò ń sọ yìí wà o. Obìnrin, ọmọbìnrin tó sọ̀rọ̀ sí mi, ayé ló wà o, tó fetí ara ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ wípé tá a bá gba Yorùbá nation, Aláàfin ló máa jẹ sole ruler ilẹ̀ Yorùbá. Tá a bá ti gba Yorùbá nation yẹn, ṣe bí plan tán ní ló jáde yẹn.
Ká láti gba Yorùbá Nation yẹn. Ṣebí plan tó bá mú wá ni wọ́n mú wá yìí. Ayé yìí náà la wà nígbà tá à ń sọ̀rọ̀ yìí náà ni ló jáde wípé lànà rúfù fẹnu ẹ̀ sọ pé kódà gbogbo Yorùbá tá à ń sọ yìí, àwọn nìkan lọ́yọ̀ọ́ làwọn ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀rú làwà tó kù jẹ́ lábẹ́ àwọn. Àìmọye àwọn nǹkan tó sì máa máa ṣẹlẹ̀ tí Yorùbá Nation bá ti wáyé, tó jẹ́ pé Ọlọ́run ló ní kó tètè máa ṣẹlẹ̀ ńsìn, tá a nídìí láti yanjú nísìn ká tó máa bá struggle yẹn lọ. Tọmọbìnrin Yorùbá wá dúró kó rorí ara ẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ pé ó rí àwa tá à ń sọ̀rọ̀ yẹn as fracas, torí tá à ń ṣe yẹn as fracas, àṣẹ tó dalẹ̀ Yorùbá rú. Ẹ pé ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ pé kẹ́ ẹ padà rí lecture ẹ̀ wípé kó padà sílé agodo, kó lọ kọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀, because kò sọ̀rọ̀ ẹ tó ní làákàyè. Mo sorry láti lo statement yẹn. You cannot just come out and be talking to someone tó bá lẹ́nu iṣẹ́ yẹn anyhow. Àwọn bàbá tèmi bá bẹ̀ mú fọ̀wọ̀ fún wọn dọ̀la ni. Mo wá sọ pé torí power wá views tówe bá jọ tẹni tá a bá lè sọ̀rọ̀, ẹ̀rùjà ló ń bà wá o. Torí mo wo fídíò yẹn láàárọ̀ yìí, I was shocked to my marrow. Tó bá máa bu Awíkonko, wàhálà wà tá Awíkonko nìyẹn. Bẹ́ẹ̀ kó wá kó gbogbo àwa tá ń sọ̀rọ̀ the same subject matter, kó wá kó gbogbo wa papọ̀ pọ̀ ọ̀dàlẹ̀ ni wá, dàlúrú dàlúrú ni wá yẹn. I will not take that shit from you. Àṣàkẹ́ TV ni mò ń bá wí. Màá ní kó play nǹkan tí lady yẹn sọ tí mo gbọ́ sétí, màá ní kó play ẹ̀. Gbogbo àwa tá a sọ̀rọ̀ Aláàfin, a kì í ṣe ọ̀dàlẹ̀. Aláàfin has beaten more than what is called cashew. Ṣé ká lajúlẹ̀ kan máa bàlú jẹ́ mọ́ wa lórí ni? Ṣé bí wọ́n fi ọba yẹn jẹ pé kí wọ́n túnlẹ̀ Yorùbá ṣe ni? I was using my program to call him to caution. Wọ́n ń lò láti fi àwọn kọ́kọ́ wà tọ́ba ò ní rí, tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn wọn ló máa máa ṣe. But we are here to inform him ní táwọn ọmọlẹ́yìn yìí ń ṣe rèé. Sincerely, mo tún sọ, mo ti sọ láìmọye ìgbà pé ọba yẹn lè máa wà wíwá nígbà tí wọ́n na bàbá Ọ̀yọ́túnjí, ó lè má jẹ́ òun ló pàṣẹ pé kán na bàbá yẹn. Bẹ́ẹ̀ táwọn ọmọlẹ́yìn ẹ̀ ó nìyẹn, òun ló ṣẹlẹ̀. Example ẹ̀ la rí pẹ̀lú nǹkan ṣe fáwíkóńkó yẹn. Ṣọba la rí nínú fídíò tẹ wò tán yìí, ṣáláàfin la rí tó ń drag Awíkonko. Ọba máa wà nù ilé, àwọn ọmọlẹ́yìn wọn á máa balẹ̀ jẹ́ ń ta ni. Àwọn ọmọlẹ́yìn Aláàfin la rí tó ń ṣiṣẹ́ yìí. That ọba might not even aware at all pé nǹkan yẹn ṣẹlẹ̀ ń ta. Irú tó ṣẹlẹ̀ sí bàbá Ọ̀yọ́túnjí nìyẹn. We media, we are here to inform him. Òun ló máa wá react sí nǹkan tí media bá ń sọ. Àwa sọ yẹn tán, ìwọ wá jókòó, ó wá sọ kábàkàbà lẹ́nu, ó rò ó tún pọ́n ẹ lé pé wọ́n ní wọ́n gbọ́n jù. Who are you? You are saying nonsense. Ó dẹ̀ ń dunnú. Gbówé bá jọ tẹni tá a bá lè sọ̀rọ̀, ẹ̀rùjà ló ń bá yẹn, ẹ̀rùjà ọba mi. You are too small. Ọmọ kékeré pápátá ni ẹ lẹ́gbẹ̀ẹ́ tèmi o. Èmi torí tí mo yẹ sọ̀rọ̀ ni pé èmi náà wà nú àwọn tó kó pọ̀, torí èmi náà ń sọ̀rọ̀ yẹn. Tí ó bá kàn mí, I will keep quiet. Ó kéré jù sẹ́ni tí mo lè máa bá rojọ́. You are just too small. But I just want to debunk nonsense tó ń sọ pé mi ì sí nínú àwọn tó da ilẹ̀ Yorùbá rú. Increasing tèmi dẹ̀ fi sọ ọ̀rọ̀ Aláàfin tí mò ń sọ ni pé láti fi àwọn nǹkan injustice yẹn fi tó etí bàbá yẹn, kí bàbá yẹn náà lè take correction, kó lè take redress pé sọ nǹkan yìí ṣẹlẹ̀, nǹkan yìí ṣẹlẹ̀, ok, kí ni solution sí kí ilẹ̀ Yorùbá lè dáa. Àwa ti gbèrú àti face ogun kó o tó dé rárá, kó o tó ló fẹ́ máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Where were you ní June 1st, ní July 1st, 2021? Ń bó ló wà? Àwọn tó lè sọ̀rọ̀ tí mo ò ní tí mi ní dá lóhùn nínú irú àwọn Lady K, àwọn tá a jọ wà Nàìjíríà, tá a jọ fojú winá ni wọ́n lè sọ̀rọ̀. Irú àwọn Ọmọlúkà, irú àwọn bàbá Èkìtì, irú Masbi, Àwọn tájọ wà Nàìjíríà ń gbà yẹn tí wọ́n fojú winá, àwọn yẹn ni wọ́n lè sọ̀rọ̀ tí màá kàn pé wọ́n náà wọ́n pé àánú ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ti wọ́ ọbẹ̀ dùn tán ló bẹ́ síbẹ̀. Where were you when we were suffering? Awíkonko tọ̀ sí gbẹ̀gìrì ni. Ṣebí tó Yorùbá Nation náà ṣe gbá Awíkonko jọ́ kìíní àná. Ó kàn òun ò kàn rórí, ó jẹ́ ní tí ò ní rórí nítorí ṣé ń jìtàn bá fún un ló ṣe tún padà yẹ̀ padà ní tó dẹ̀ yẹ̀ lọ náà ṣe bẹ́ẹ̀ ẹ̀bẹ́tẹ̀ ló bá bọ̀. Òun náà jìyà Yorùbá Nation when the struggle was very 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 strong. Where were you? Àwa tá a dúró rèé ń gbogbo bá tá a lọ sí Benin nígbà tó ṣe gbogbo, where were you? Wá dé tọ́sìn torí gbogbo ẹ̀ ti lọlẹ̀, gbogbo ẹ̀ ti popular, ó ti di ntáyé mọ̀, ìwọ náà ti ń sọ̀rọ̀, ti ń wú ẹ̀. You just came, you are just saying rubbish. Ọ̀rọ̀ yẹn dùn mí gan, mo gbọ́rọ̀ yẹn, mo wò pé kí ló ń ṣe lédì. Ṣé ó sọ gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yóò sọ wá di alábòsí, onífrákàsì làwa ń ṣe. Ṣé tí bàbá Ọ̀yọ́túnjí bá jẹ́ bàbá ẹ, inú á dùn bó ṣe pa bàbá yẹn, tàbó jẹ́ daddy daddy ẹ, will you be happy? Then Aláàfin fi gbogbo ó lọ sọ́dọ̀ àwọn ọba kéréje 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 lọ́ṣun. He refused to visit Ọọ̀ni of Ifẹ̀. Ìwọ Àṣàkẹ́ ti fi láti ẹ̀ kó máa gbọ́. Aláàfin lọ kí gbogbo àwọn ọba kéréje, gbogbo àwọn ọba Ọ̀yọ́ ló ti lọ kí tán, gbogbo àwọn ọba Ọ̀ṣun ló ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó o bá wọ Ọ̀ṣun, ta ló yẹ kó kọ́kọ́ lọ kí? Kí ni wọ́n ń gbé tó ń gbin? Ọdún mélòó la máa lò láyé téèyàn kan ń wẹ̀wù rin ṣáyé tá a wà yìí? Bá a ṣe ń sọ tó yìí, Aláàfin ò ready láti sọ kọ́ọ̀bù. Kí ló dé? Ṣé Ọ̀ọ̀ni pa lọ́mọ jẹ ni? Kí ló burú nu kó tiẹ̀ dojú tọ̀tà, kó tiẹ̀ dojú tàwọn tó ń sọ̀rọ̀, kó kàn déédéé yọ àbí tó débẹ̀ ṣálá? Ṣé Ọ̀ọ̀ni gbébọn tì ní? Àwọn ọmọlẹ́yìn yín dẹ̀ ń bú. Were you not there? Were you not alive? Ìwọ Àṣàkẹ́, gbogbo nǹkan tá Mọ̀rúfù sọ lẹ́nu ṣóòsì láyé ni. Yàtọ̀ fún Mọ̀rúfù, àwọn ọmọlẹ́yìn Aláàfin ó sì láyé. Gbogbo tí wọ́n sọ pé olè ní Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni lọ ń jí gbogbo gold, ẹ lọ ṣe kinní kan. They message me, gbogbo messages tí wọ́n message mi yẹn tí mo gbé wá sórí program, ṣó o kú ni? Ṣó o sì bẹ́ẹ̀ o gbọ́ ni? Why don't you react to that? Ìkọ́kù ṣe gàdà, ó ṣe voice note tó fi ń threatening mi. Àǹtí mi bá mi sọ̀rọ̀, àǹtí mi mẹ́ta ló pè mí lé lórí pé ọ̀gbẹ́ni, stop nǹkan tó ń ṣe yẹn, má ṣe program láéláé. Mo dẹ̀ sọ fún wọn pé ibi tó bá le láti ń bọ́ ọmọkùnrin akíkanjú lẹ́yìn, kéèyàn má sá lógun la fi mọ akíkanjú lógun. Kílẹ̀ Yorùbá lè dá làwa wà fún, kó dẹ̀ sí tó máa ṣe mí lágbára Ọlọ́run. Ìkọ́kúnlẹ̀ báyìí tó ń sunkún nínú àwọn ẹ̀gbọ́n mi pé má jẹ́ kán pa ìwọ ọmọ ẹ̀, òun náà ti ń ṣe voice note náà ti fi threat ní ẹyẹ. Mo ní ordinary threat ni, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún Ìgbòho. Olódodo kàkà kó jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ mọ́lẹ̀. Nígbà tá a bá ti fàbòsí ṣe, tá a dẹ̀ ṣe nítorí nǹkan míì tó jẹ́ torí kílù yìí lè dá ni. O ò sí láyé gbogbo ìgbà tí wọ́n ń threatening wa, tí wọ́n ṣe voice note aburú, o ò bá wọn yẹn sọ nǹkan kan, o wá ń gbèjà Aláàfin, o wá sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ kan wọ́n dà lúrú, wọ́n dalẹ̀ Yorùbá rú. Bá mi play fídíò ọ̀gbẹ́, bá mi play fídíò lady yẹn.
Ó lẹ́yìn ènìyàn wá Awíkonko lẹ rí yẹn. Ṣé mọ̀ wípé ńgbà tí gbogbo rògbòdìyàn yìí ṣẹlẹ̀, èmi Àṣàkẹ́ mo sọ fún wa wípé Awíkonko, kò sí nǹkan tí Awíkonko lè mú wá tó jẹ́ òtítọ́, tó jẹ́ òdodo, pé irọ́ ni Awíkonko ń pa. Ìjọ kí ni Awíkonko lọ bẹ Aláàfin fún báyìí nígbà tó mọ̀ wípé nǹkan tó ń sọ ó dá òun lójú? Gbogbo nǹkan tó ń sọ láti ọjọ́ ìlórí ayélujára ó dá òun lójú. Ẹ̀yin onímídíà ìsọnù, ẹ̀yin àánú yín ṣe mí. Tẹ́ ẹ bá ti rí nǹkan, ẹ̀kọ́ pàtàkì lélẹ̀ jẹ́ fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin presenter, ẹ̀yin náà Ẹ má máa jẹ́ kí àwọn èèyàn ronú fún yín, ẹ ronú fúnra yín. Tí wọ́n bá mú ọ̀rọ̀ wá, ẹ jókòó, ẹ ro làákàyè yín kẹ́ ẹ tó dá sí i. Producer yín, torí Awíkókó ni producer, òun ni producer, torí fíìmù lẹ́ ń yà ni, tíátà lẹ́ ń ṣe, ẹ àtì ni producer yín nìyẹn o. Àwọn ni wọ́n lọ dọ̀bálẹ̀ yẹn o.
Tó bá ti ń sọ.
Èmi Àṣàkẹ́, lóòótọ́ ọmọdé ni mí, ṣùgbọ́n làákàyè mi, ọpọlọ mi ò jọba. Kó o tó gbé ọ̀rọ̀ wá fún mi, àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n á pè mí, ó dá sí ni. Rògbòdìyàn kan ṣẹlẹ̀ láàrin ọjọ́ ọ̀sẹ̀ síbi tá a wà, mo mọyì àwọn tó ti pè mí. Àṣàkẹ́, ẹ lágbájá àti lágbájá ló ń jà, tàmẹ̀dù àti tàmẹ̀dù ló ń jà. Mo ní ẹ wá o, Ọlọ́run á bá wọn yanjú ẹ o. Torí nǹkan tí ìwọ fẹ́ sọ òun ni wọ́n fẹ́ gbọ́. Àwọn tó pè é yẹn, àwọn náà ni wọ́n á ti lọ bá àwọn tó ń jà, tí wọ́n á ti lọ sọ nǹkan tó bá sọ. Ayé lẹ rí yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Àwọn kan wà tó jẹ́ pé dagboru ni wọ́n, àwọn kan wà kí wọ́n máa ba nǹkan jẹ́, ayé tí wọ́n wá nìyẹn. Láàrin followers ó wà ń bẹ̀, láàrin mídíà ó wà ń bẹ̀. Àìmọye àwọn agbọ́tẹ̀kù ròfẹ́ yẹ, agbọ́tẹ̀yẹ ròfẹ́ kú, tó jẹ́ wípé wọ́n bá wá bá ẹ, wọ́n máa mú oríṣiríṣi story wọ́n á hun jọ fún ẹ. Ṣùgbọ́n tí ìwọ bá wá jẹ́ ẹni tí ò ní làákàyè, tó ò kí ń dá inú rò fúnra ẹ, ìwọ náà wàá ti bọ́ síta gbọ̀ngbọ́ra nítorí views. Èló lẹ fẹ́ pa nídìí YouTube? Ìbàjẹ́ nìkan ló ń wò mí, ó tẹ́ mi lọ́rùn ju kí 300, 500 èèyàn máa wò mí, kí n máa pa irọ́, kí n máa da lérú, kí n sọ̀rọ̀ àmì di túlétúlé bí irú Awíkonko. Awíkonko túlétúlé ni, dàlúrú ni. Gbogbo nǹkan táwíkókó ń sọ kò sí èyí tó jẹ́ òtítọ́ nínú ẹ̀. Tó bá jẹ́ pé òtítọ́ ni, kí ló lọ dọ̀bálẹ̀ níwájú Aláàfin fún? Kí ló lọ dọ̀bálẹ̀ fún? Awíkonko, ní ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ nínú Yorùbá Nation, ẹ̀yin tẹ́ ẹ bá rántí, ní ìgbà tí ìyá bàbá wa Ìgbòho Ṣà tí wọ́n jáde láyé, ìgbà yẹn mi tẹ rò bóyá wọ́n tẹ̀ tí mú aṣọ. Tó bá tẹ̀ tí mú aṣọ gan, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ mú aṣọ yẹn tí wọ́n ṣẹ̀ ń sọ ni nínú group, kò tẹ̀ tí jáde síta. Awíkonko gbé gbára, wọ́n ti bẹ̀rẹ̀ sí mú aṣọ o, wọ́n ti bẹ̀rẹ̀ sí gba owó lọ́wọ́ àwọn èèyàn o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe o. Ó bẹ̀rẹ̀ nǹkan kékeré báyìí ló máa mú sọ́wọ́, ó máa wá fẹ̀ lójú. Àwọn tó ò bá wá lè dánú rò, àwọn náà á máa ṣe fọlọfọlọ. Èmi ò lè bá yín ṣe fọlọfọlọ. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ètò níjọ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ẹ máa jẹ́ ni. Mo ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, Awíkonko tó bẹ̀rẹ̀ ẹ̀, mi ní bá yín dá sí, torí pé Awíkonko èmi ti mọ̀ ọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìgbà ayé òun àti Esabod. Àwọn kan wà tí wọ́n pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀ nínú Yorùbá Nation yìí, tí wọ́n náà wọ́n agitate, wọn ò yẹ lẹ́ni tó yẹ kó máa agitate fún Yorùbá Nation. Ó yẹ kí wọ́n lọ darapọ̀ mọ́ fracas, bóyá bí irú ọ̀dọ̀ Lizzy Anjorin, irú ọ̀dọ̀ ìyá Esabod, irú ọ̀dọ̀ àǹtí Yínká TNT, ibẹ̀ ló yẹ kí wọ́n wà, ibi tó fìtì wọn nìyẹn. Torí a sọ wípé a fẹ́ gbara wa ni, a ò ní a fẹ́ máa wá búra wa, a ò ní a fẹ́ máa wá dá wàhálà sílẹ̀. Tó bá ní èèyàn agitate, ẹ sọ ìṣòro tá a ní nínú ibi tá a ti fẹ́ kúrò, kẹ́ ẹ dẹ̀ sọ ọ̀nà àbáyọ fún àwọn ènìyàn wípé ibi tá a ń lọ yìí o, ó máa yàtọ̀, ìgbé ayé ìrọ̀rùn là á gbé ní orílẹ̀-èdè tuntun tá a fẹ́ dá sílẹ̀. Kì í ṣe wípé kẹ́ ẹ máa mú orí eku, kẹ́ ẹ rò pọ̀ mọ́ tẹyẹ, kẹ́ ẹ mú tẹyẹ, kẹ́ ẹ rò pọ̀ mọ́ tajá, kẹ́ ẹ mú gbogbo ẹ̀, kẹ́ ẹ lọ papọ̀ irun orí pọ̀ mọ́ ti pàkọ́. Ẹni ẹ̀ ń sọ̀rọ̀ léni wá ń kọ́ báyìí. Mo sọ̀rọ̀ kan lórí ètò yìí lánàá. Mo ní àwọn tí wọ́n sọ pé àwọn ń ṣe justice, àwọn dà, wọ́n ti mú nǹkan míì gbọ́. Tí wọ́n bá ti ń ṣètò, tó bá ti rí pé àwọn èèyàn tó ń wò wọ́n o ti sáfẹ́rẹ́ o, wọ́n máa wá strategy wọn ni mo ń sọ fún yín yẹn o. Tẹ́ ẹ bá mọ̀ léni kẹ́ lọ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ ń wò wá, tẹ́ ẹ bá ti rí wọn tí wọ́n ti fa ẹnìkan mọ́ra, tó ti ń wọ́ wàhálà, bóyá ẹni tó ń wò wọ́n, ẹ lọ wò ó nígbà tí wọ́n kọ́kọ́ ń ṣètò sí ìgbà tí wọ́n wọ́yàn mọ́ra, ẹ wo views wọn síra wọn, ẹ̀yin náà lẹ́ ń lọ bẹ̀tẹ̀ lọ́ ń wò wọ́n. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni ní ilẹ̀ Yorùbá, lóòótọ́ àwọn ọba wọn ò ṣe ojúṣe wọn, wọn ò ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe, ṣùgbọ́n kì í ṣe wípé kí wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ọba jẹ, Kí Awíkókó lòun lọ sí ìwúyè, kó dẹ̀ dé lọ́jọ́ kejì, kó dẹ̀ hun sítórì kalẹ̀, ẹ dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, ẹ dẹ̀ sọ́dorin, ẹ dẹ̀ pera yín ní mídíà. Ta ló wá ní làákàyè jù báyìí láàárín ẹ̀yin àti Awíkóńkó? Awíkóńkó lò yín ni, ó fi yín gbojú bí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó fi yín gbojú bí, ẹnu ẹ̀ tó fi bú kíni, tó fi bú Aláàfin, ó padà fi ẹnu ẹ̀ yẹn, ó padà lọ fi gbolẹ̀. Òun lẹ̀ ń wò yẹn. Eléyìí kì í ṣe wípé bóyá ó àti mo sọ fún yín, producer ni Awíkóńkó, ẹ̀yin ni cast ẹ̀, ẹ̀yin ni crew tẹ́ ẹ bá ń ṣe, tẹ́jọ́ ń ya fíìmù. Ṣùgbọ́n báyìí ó já yín lẹ̀. Ṣé ìgbà tó fẹ́ lọ bẹ Aláàfin ṣó mú yín dání o? Ẹ̀yin ìsọnù mídíà tẹ́jọ́ ń gbé kiri. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú ara wa. Tẹ́ ẹ bá rẹ́ nìkan tó ń ṣe nǹkan tó tọ́, eléyìí tẹ́ ẹ fi pè sí àkíyèsí wípé bọ́lẹ̀ ń bẹ̀, ìgbà yẹn gan lẹ́ẹ̀ máa ránṣọ, ọmọ gidi ni, ọmọ dáadáa ni, túbọ̀ kó fún, túbọ̀ bù dáadáa. Kí lẹ fẹ́ gbà ń díẹ̀? Kí lẹ fẹ́ gbà nídìí èébú yẹn? Ká búra wa, ká ṣépè fúnra wa, kí lẹ fẹ́ mú jáde ń bẹ̀? Kò sí àbùkù ní ẹ̀sìn ara yín lẹ fi ń kó kiri, ẹ̀sìn àti ẹ̀tẹ́. Ẹ mọ̀ wípé àwọn tẹ́ ẹ ní a fẹ́ gbà ló fún, tí wọn ò tẹ́ ẹ tí ì nígbàgbọ́ nínú Yorùbá Nation, wọ́n ń wò yín, wọ́n ń wò yín wípé máa wò wọ́n. Àwọn tí wọ́n sọ pé àwọn agitate fún Yorùbá náà nìyẹn o. Àwọn ni wọ́n ń búra wọn, àwọn ni wọ́n ń bára wọn jà yẹn o. Ẹni tó dẹ̀ mú story yìí wá, ó ti sọ fún yín pé kò sí nǹkan kan mọ́ nínú Yorùbá Nation. Ó lóun ti kúrò láti bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pàtàkì kókó ti ń bú Yorùbá Nation, ó bẹ̀ lórí Ìgbòho Òòṣà, ó nù á máa kán wọn níkò lórí.
Ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Hutton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, DR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mọ̀ níní o fún gbogbo ọmọ Yorùbá o.
Dictionary tí wọ́n ń polówó òun náà rè, ó sì wà o, ó sì wà ńlẹ̀. Ẹni tó bá ní interest, ó kù díẹ̀ ṣá. Tí mò ń ta ìbá ti parí, ó ti tán nìyẹn. Account tẹ máa sanwó sí, gbogbo yín ti mọ̀. Now, ẹ ti gbọ́ nǹkan tí Àṣàkẹ́ sọ. Mo fọlọ́ búra, I so much respect that lady nígbà tó bẹ̀rẹ̀, because ó máa ń sọ̀rọ̀ ìfà bí yèyé dára ló ṣe máa ń sọ̀rọ̀ tó ní làákàyè. But unfortunately, ìyí tó sọ yìí kò rí mú rárá, kò rí mú àtọ̀. Ó kó gbogbo wa lù. Ká ní mi ìsínú àwọn tó ń sọ̀rọ̀ yẹn, bí ní sọ̀rọ̀ kò sí tó kàn mí, but èmi fẹ́ clear reason. Mi ìsínú ajá kí náà pé Awíkókó, mi ìsínú ajá ẹ̀ tó pé mi ìsínú ẹ̀, kì í ṣe director tèmi, kì í ṣe producer mi. Mi ìsọ̀rọ̀ torí pé mo rí Awíkonko tó ń sọ̀rọ̀, no, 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 I'm less concerned. In fact, as a matter of fact, mo kọ́kọ́ bú Awíkonko níbẹ̀rẹ̀ ní pàápàá. Àwọn ọmọ Ọ̀yọ́ fúnra wọn ni wọ́n tanná wọ́rọ̀ lọ́dọ̀ tèmi. Fúnra wọn, mo mediate ni, fúnra wọn ni wọ́n lálé mi, ni wọ́n sọ̀rọ̀ sí mi, wọn òkè alábùkù tó ń pè yín lẹ́yà lóòótọ́. That was why I start coming out. That was how I started coming out for them. Kò ṣe pé bóyá ọ̀rọ̀ pé bàtà Awíkonko ń sọ̀rọ̀, I'm less concerned. Kí kópọ̀ tó kó wa pọ̀ ẹni yẹ kí tètè ya yànnàná tèmi fún pé yóò sí láàrin wọn o. Ìsìnú àwọn agitator torí pọ́n wówó ṣé ń tálàfin ṣe dáa ni? Ẹ̀yin náà ẹ̀ wò náà, ajé ìkúrú kó tán láwo, bàbá yẹn ń gbọ́wọ́ ẹ̀ sáwo, wọ́n sá ń lùlù ìlú ọ̀tẹ̀ ní gbogbo ìgbà. Aláàfin ó ń lọ kí gbogbo àwọn ọba tí wọn ò tó Ọọ̀ni. Ṣé Ọọ̀ni ò wá coronation Aláàfin ni? Kò sí bí ó ṣe lè jẹ, kò sí bọ́ta ṣe lè jẹ, kò sí bó ṣe wù kẹ́ máa ṣọ̀tà tó. Àmọ́ nítorí kí ló fọ̀tà láàrin gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá? Kẹ́ẹ̀jọ ṣe pọ̀, kẹ́ẹ̀jọ kó wa délẹ̀ lérí la fẹ́. Olúwo wa ń wọ́, ó ń wọ́, ó ń wọ́ Aláàfin mọ́ra. Ẹ́ wọ́n dé ọ̀dọ̀ sórílẹ̀ mọ́ àbíbo ni mo ti ẹ̀rí tí ìlú náà wà. Ìyẹn sọ pé Aláàfin lórí gbogbo ọba o. Aláàfin kí ló dé? Àwọn ọba yẹn náà ẹ wá instigate wọn. Máa ní kó ṣó fídíò yìí kẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ níbẹ̀. Ọ̀ ní ṣàfọwọ́lẹ́rán ṣàǹwó everybody. Ṣé káwa náà panu mọ́ ni? A máa sọ fún wọn ní ẹ má balẹ̀ yìí jẹ́ la máa máa sọ. Ẹ má balẹ̀ yìí jẹ́, àwọn ọ̀rọ̀ táwọn bàbá yẹn ń sọ ò dáa. Àwọn nǹkan tá Aláàfin dẹ̀ gbọ́ nìyẹn tán fi táwọn náà fi tán fi ń wùwà pé gbogbo wọn náà wà lẹ́yìn mi. Ẹ fracas lẹ dálẹ̀ láàrin àwọn ọba. After all, Aláàfin ti ń jẹ, ti ń jẹ tí àìmọye Aláàfin tó ti jẹ. Tí fracas bá tiẹ̀ wà, ẹ lè tètè mọ̀. Wọ́n mọ bó ṣe ń ṣe láàrin ara wọn. Adéyẹmí sáṣẹ ìgbésẹ̀ ni. Èmi ò ní kọ́ bọ́ síta máa wá búra wọn rí. Wọ́n fún Ọ̀ọ̀ni lọ́wọ́, Ọ̀ọ̀ni fún wọn lọ́wọ́ tiẹ̀. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé ọmọ ọmọ ni Ọ̀ọ̀ni jẹ́ sí Aláàfin tó lọ. Yet Aláàfin sì fún, ó sì ń fún Ọ̀ọ̀ni lọ́wọ́, Ọ̀ọ̀ni náà fún Aláàfin lọ́wọ́. Wọ́n lè máa jà láàrin ara wọn, lè máa jìjà gbà. Torí mo gbọ́ pé kì í ṣe Ọ̀wọ́adé tó dé yìí níjà yẹn ti bẹ̀rẹ̀. But notwithstanding, títí Ọ̀wọ́adé yìí ti wà too alarming. Me, I'm not fighting that man. He's king now. Alhamdulillah, Ọlọ́run ṣeun. Wọ́n á dẹ̀ pẹ́ lórí oyè yẹn dáadáa. But what I'm saying is that ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi kílẹ̀ Yorùbá lè rọ́nà lọ. Gbogbo nǹkan táwọn tó sọ̀rọ̀ mọ̀rọ̀gán yẹn ń sọ lẹ́nu, ẹ dá wọn lẹ́kun. Kábíyèsí nìkan ló lè pàṣẹ fáwọn ọmọlẹ́yìn ẹ̀, ló lè pàṣẹ fáwọn aráàlú ẹ̀. Ẹ dákẹ́ gbogbo ọ̀tẹ̀ látẹ̀lé lọ́mọ ìfẹ́ gbọ́rọ̀ kọ́rọ̀ mọ́. Ìkan náà ni gbogbo àwọn ọba. Just ìdà kan ṣó yẹn tí wọ́n bá sọ jáde lénìí, ẹ rí i pé peace máa wọlé. Bọ́tẹ̀ yín gangan gan fúnra yín gẹ́gẹ́ bí ọba, ẹ wá lọ kí gbogbo àwọn ọba tí ò tó Ọ̀ọ̀ni, ẹ lọ kí wọn kiri, ẹ lọ kí wọn kiri, ẹ lọ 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 lọ, ẹ lọ Sókótó. Ọ̀ọ̀ni tó wá wà gùngùngùn dì yín, you refuse to go to his palace and greet him. Ẹ ṣeun tẹ́ ẹ wá o, ẹ lọ wò, ẹ lọ gbá, ẹ lọ àwo, ẹ ti lọ Ògbómọ̀ṣọ́, ibì kan la tún ṣòyí tẹ́ tún lọ. Ṣé gbogbo àwọn tẹ́ lọ́dọ̀ wọn ẹ̀, ṣé wọ́n tó Ọ̀ọ̀ni ni? Kí ni tó wà láàrin ẹ̀yin àtọ̀ ni? Kí ni tó àní ṣe fún yín tẹ́ ẹ fi refuse láti lọ kí? It's not done anywhere. Ara àwọn nǹkan táwa sọ tá bínú sí nìyẹn. Wọn ọ̀sẹ̀ mi kódà mi ìrà Aláàfin rí, mi ìrọ̀ Ọ̀ọ̀ni rí, mi ìrí kankan rí inú wọn. Ṣùgbọ́n mo rí ilẹ̀ Yorùbá, mo rí freedom wa. It is at stake, it's hanging on the balance. Àbá mi Yorùbá lóyìnbó ṣe ń sòyìnbó, ẹ má jẹ́ sòyìnbó sọ. Ó ti sọ rẹ̀ di pendulum tó swing, anytime ló lè jábọ́. And we all know that this region is not safe. Fúlàní ò exonerate wa, wọn ò yọ wá kúrò náà tí wọ́n ń pàdánù. Mo fẹ́ sọ pé every blessed day ni wọ́n ń pa ẹbí kọ̀ọ̀kan lẹ́kún. Ṣé yẹn ò tó rò fún wa nílẹ̀ Yorùbá ni?
Táwọn èèyàn wá ń sọ yẹn tí wọ́n wá jáde, onísọkúsọ nìyí, ẹ̀jẹ̀ nìkan nìyí, ẹ̀wọ̀ YouTube tẹ̀ wá ẹ̀jẹ̀ kìíní. You just wake up one day and you are saying trash. Aṣọ èmi o, mo sọ̀rọ̀ ni mo sọ̀rọ̀ Aláàfin torí pé mo fẹ́ kí àwọn méjèèjì kan dìkan náà. Tálàfin bá wá insist pé dandan àwọn ò lè dìkan náà àfi káwọn proof supremacy, Yorùbá yàmọ̀yà lẹ́yìn wọn ni. Sorry, ọmọ kóòtù òjìrì ayàmọ̀yà lẹ́yìn wọn. Almoruf bù ṣe gàdà, ó ní Yorùbá Yorùbá tẹ̀ ń dá yẹn, ilẹ̀ Aláàfin ni gbogbo ibi tí ẹ bá ti ń sọ Yorùbá, Aláàfin ló ní gbogbo ẹ̀. Àwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí wá ní Awíkonko hun rọ́kàn pọ̀, ó ń sọ gbogbo rọ́ kiri. Ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn ó jọrọ́? Bàbá Ọ̀yọ́túnjí tí wọ́n pa náà, irọ́ ni. Kádẹ̀ panumọ́ torí pé pẹ́pẹ́sẹ́ o, a fẹ́ gba Yorùbá Nation. It means pé ìmọ̀ ẹ kò tí tó. Lọ wá ìmọ̀ kún mọ̀. Kò sẹ́nikẹ́ni tó ní kán bọ́ síta kan máa bú ọba, but a gbọ́dọ̀ yọ ìpín lójú ká fi hàn ojú kójú lè mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Àwọn bàbá jẹkúdújẹrá kan tí wọ́n rí jẹ ní màdàrú, tí wọ́n bọ́ síta, tí wọ́n ń pàtó òṣì, àwa náà la lè sọ fún wọn pé kó stop ṣe bẹ́ẹ̀. Ìtọ́ tó ń pààyàn túbọ̀ fi dalẹ̀ Yorùbá rú ni. Màá ní kán play videos méjì nígbà tá Aláàfin lọ sí Ìwó àtìgbà tó lọ sọ́dọ̀ Olúgbọ́n, kẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n ń sọ níbẹ̀. Ṣé Ọ̀ọ̀ni náà dẹ̀ máa rí yẹn náà máa dùn? Ẹ̀ ń rí tíkù ọba kan, ẹ̀ ń gbèjà lẹ́yìn ọba. Even Àṣàkẹ́ gan tó nǹkan sọ ọ̀rọ̀ wípé òun support Aláàfin ni tó sọ lẹ́nu. Àwọn statement tí mo wò tí lady yẹn sọ, ó ń sọ ní sọ wípé òun support Aláàfin ni. Even nínú fídíò tí mo fi hàn yìí, some people were commenting lábẹ́ ẹ̀fún tí wọ́n lálé ẹ̀ pé ìwọ ọmọ kí ìwọ ọmọ ọ̀rọ̀ kíran, ìwọ ọmọ Aláàfin. Ó ń sọ fún wọn bẹ́ẹ̀ kó wọn sọ ọmọ Aláàfin, because people believe. Kò sẹ́ni tó máa wo fídíò yẹn tí ò ní mọ̀ kó gbèjà Aláàfin ni. Ẹni lẹ́nìkan ṣe fracas. Ìwé tí wọn náà fi ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó wà lẹ́yìn Aláàfin. We just have to say the truth. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá gbójú mbẹ̀ síwájú kan tó settle Yorùbá Nation wà láì, tí Yorùbá Nation bá dé, Yorùbá Nation yẹn máa ní problem. Ọ̀rẹ́ mi kan á ní ẹjẹ́ àtayé yanjú ẹ̀, àfi ká tì í sì yanjú ẹ̀. Ok, ẹ wo orú tẹ́ni tó ṣe voice note sọ, voice note ta play bóyá dà pé last week ni, man tó disguise ohun ẹ̀yẹn tó sọ pé ẹ bá ti gba Yorùbá Nation yẹn, Aláàfin nìkan ló máa jẹ́ sólọ́ba. Tá a bá sọ pé ká fi wèrè lẹ̀ pẹ̀lú òkú yẹ, ó lè sójẹ. Bẹ́ẹ̀ bá ní kẹ́ má dáhùn kò fọ́nbù ni. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ lójijì tí wọ́n gbé formula yẹn yọ, who are we láti sọ̀rọ̀? But we have to settle things. Bọ́n ṣe sọ síta yẹn, mo mọ̀ fáwọn tó ń gbé gbèsè àwọn ẹgbẹ́. Kódà èmi expect nígbà tí wọ́n tí mo mọ̀ pọ́n gbọ́, mo mọ̀ pọ́n gbọ́ voice note yẹn láàfin, torí ẹnìkan ṣe fídíò tá play lánàá, wọ́n rí wọ́n make reference sí, wọ́n dárúkọ mi bẹ̀ pé bàbá gbàgede mọ̀ yẹn ṣe kinní kan, wọ́n dẹ̀ play, wọ́n sọ voice note yẹn fine. Kí ni ààfin ọlọ́ Aláàfin wa ṣe sí presentation mi jọ ẹ̀? Mo dẹ̀ exonerate Aláàfin pé láéláé ọ̀rọ̀ yóò wá látẹnu Aláàfin. I am too sure àwọn ọ̀tá wọn tàbá wọn tó nífẹ̀ẹ́ wọn jù ló máa sọ̀rọ̀ yẹn. The Aláàfin wasn't aware, but when now that Aláàfin was aware, kí náà ṣe sí i? I suppose they supposed to deny it from the office of Aláàfin fúnra ẹ̀ pé ohun tó sọ yẹn nonsense ni o, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, gbogbo ọmọ Yorùbá ẹ má dáhùn o, àwọn mischievous element ló ń ṣe nonsense yẹn o. Ẹsẹ̀kẹsẹ̀ àti máa gbọ́, I will come out and present it. Wọ́n ti sọ̀rọ̀ látàfin Aláàfin o, voice note tẹ́ni yẹn ṣe on his own, Ọ̀yọ́ ló wà o, sápò ẹ̀ ní o. Aláàfin ògbẹ́ni ti ń pẹ́ o, bẹ̀tà wa là wá sọ̀rọ̀ láti exonerate wọn. Àmọ́ bóòtọ́ lọ̀rọ̀ yẹn wá láti bí àbírọ́ ìyẹn la jókòó tá à ń sọ ń bí.
Tó ń sọ pé àwọn kan tiẹ̀ sọ pé agbowó lọ́wọ́ Ọọ̀ni ni, kò sórúkọ tán fún wa tán, but àníyàn oníkálukú lọ́lọ́ máa fi dá lẹ́jọ́. Mo mọye views tí mo ní wọ́n ń ṣe kinní yẹn torí views. Mo mọye views tí mo rí kọ́ńrọ̀ Aláàfin tó bẹ̀rẹ̀. Mo dẹ̀ mọye likes and comments tí máa ń rí lórí fídíò kọ́rọ̀ Aláàfin tó bẹ̀rẹ̀. Mo mọye tí mo rí sí, ó reduce drastically sí. Why? Because kì í ṣe gbogbo ẹ tó ń wò mí tẹ́lẹ̀ ló ń wò mí mọ́ sí. Some people, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, tàbá káwọn míì nífẹ̀ẹ́ Aláàfin tí wọ́n like tí mo sọ yẹn, tí wọ́n dẹ̀ wọṣẹ́ mi mọ́. But I will not stop saying it. Tabari nǹkan tí ò da, mo fọlọ́run bá búra wà láì tí Ọọ̀ni bá ṣe tí ò da nísìn táwọn ọmọ Yorùbá ò fẹ́ mí ní tijú láti wá sọ síta. I am not friend to any one of them. Likewise, I am neither their enemy. Mi ń ṣọ̀tá wọn, mi dẹ̀ ń ṣọ̀rẹ́ wọn. Ẹni tó bá ti nífẹ̀ẹ́ wá lẹ̀ Yorùbá, ẹni tó bá ti ṣe ń tá a fẹ́ lẹ̀ Yorùbá lọ́rẹ́ tèmi. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Ìgbòho kò sí tó lè ṣe tó lè tẹ́ lọ́wọ́ mi láéláé, toró ti ṣe tí mi lè gbàgbé táyé máa fi parẹ́. He has written his name in gold. Bẹ́ẹ̀ àwọn kan wà tó jẹ́ pé kán fò sókè báyìí, kán forí dólẹ̀, má máa wò wọ́n ni, torí gbà tá a fẹ́ kán dá wa lóhùn ọ̀dáhùn. Àṣàkẹ́, my sister, yọ èmi kúrò nù wọn o. Then next time, má máa kó gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn, má máa kó gbogbo wọn pọ̀ mọ́. Minimize your presentation on Awíkonko nìkan tó bá wí. Má kó gbogbo wa papọ̀. Mo wà nú ẹni tó ń sọ̀rọ̀, mo dẹ̀ wọn ṣé mi nìkan ni mo sì máa jáde fún ẹ, torí pọ̀rọ̀ tó sọ yẹn wọ, it was a greatest allegation. Ó ti pọ̀ jù. Tó bá fèsì Awíkonko nìkan, ìwà àtàwíkonko ni kò sí tó kàn mí. Àwọn nǹkan tó sọ ó wà, gbogbo Yorùbá tó ń bu Awíkonko sí, wọ́n mọ̀ ohun tó ń sọ yìí pé òdodo ni, pé bá Awíkonko ṣe rí nìyẹn lóòótọ́. Bọ́sọ̀ orí tọ̀tẹ̀ ìtàwíkonko mú yìí kò sì mú. Ìwọ náà jókòó kó owó sàkún n tó ń jáde, ó dá ṣe bírú ẹ̀ ni wọ́n display yẹn. Láìpẹ́ yìí ni a gbé news kan lórí ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ ní Iléṣà. Ẹ wo báwọn ọmọ Iléṣà ṣe ṣe ọ̀rọ̀ yẹn nítùbí nùbí, bó ṣe yẹ kó máa rí nìyẹn. Bẹ́ẹ̀ àwọn Ọ̀yọ́ máa jáde, ọmọ máa ṣépè ní wọ́n máa gbà fi bí ọmọ ọ̀tá. Awíkonko sọ̀rọ̀ sọ́ba yẹn ẹ̀dẹ̀ ti rí. Ṣé n tó yẹ kán ṣe fáwíkonko náà ṣe fún yẹn? Ẹ máa wùwà bíi tọ́ọ̀gì. Ẹ tí ẹ máa wò kó di ọba aládé lẹ jáde pẹ̀lú ẹ. Ẹ dẹ̀ bí èfara yín nílùú onílùú. Ẹ á fà kò ní wọlé, ẹ̀yẹ́gẹ́gẹ́ ní wọlé, ẹ̀ẹ́dẹ̀gẹ̀dẹ̀ ẹ̀ẹ́dẹ̀gẹ̀ wọ́n pè yín lọ́mọ tẹ́lẹ̀ ń wọ ọmọ ọ̀tá náà. Tóun náà bá tún fòṣọ lẹ́yìn tó bá kú ń kọ́, ẹ túbọ̀ sọ̀bà yín lẹ́nu sí ẹni ẹlẹ́ni dẹ̀ wà ní ilé, kò mọ nǹkan kan tó lọ́ta. Tí nǹkan kan bá ṣàwíkókó náà bẹ̀ sí ẹ lálàáfin àti mídíà bá máa gbé wọn lọ́mọ lẹ́yìn Aláàfin ègé, wọ́n dẹ̀ lè sọ pé Aláàfin rán wọn kan pa Awíkonko, whereas bàbá oníbàbá wà nínú ilé, kò mọ tó ṣẹlẹ̀ ta. Èyí tó ṣẹlẹ̀ sí bàbá Ọ̀yọ́túnjí náà lẹ́rí yẹn. Bàbá yẹn ti wọlé, káwọn àwọn overzealous element tó ń tẹ̀lé bàbá yẹn, that is how they are behaving. Ẹ lọ wo orí comment, tó bá máa comment, wọ́n ṣépè ní àfi bí ìpọ́n ìpè ni wọ́n fi dálù Ọ̀yọ́ yẹn, wọ́n ṣépè fún ẹni. Instead kẹ́ sọ̀rọ̀ tútù, irọ́ o. Jọ́ la fẹ́ ṣe yẹn gbà, jọ́ la fẹ́ ṣe yẹn gbà. Àwọn nǹkan tó ń bọ́ lẹ́nu àwọn ọba yẹn náà àtàwọn ọ̀sán gbé àwọn ọba. You see, we just need to sit down and think. Bàbá Láàfin, advice ti tèmi fún yín sà ni pé gbogbo fracas tó ń lọ yìí, ẹ jọ sà, ẹ stop ẹ, ẹ yí padà. Ẹ kò sí tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀. Ẹ acknowledge Ọọ̀ni. Èmi ò ní ká ẹ gbà lọ́gàá o, but ẹ lọ kí Ọọ̀ni. You are not too big to greet him. He came to you first.
Go and return that, go and pay that visit back. Kójú ti àwọn ọ̀tá, kójú ti àwọn tó rò pé ilẹ̀ Yorùbá ò lè jọkàn mọ́. Kí ni big deal inú ẹ̀? Yorùbá ní ká dọ̀bálẹ̀ fàràrà kò pé a má ga. Bẹ́ẹ̀ bá lọ sí ọ̀rọ̀ tẹ́ lọ fẹ̀, tẹ́ lọ kí Ọọ̀ni, ṣé wọ́n fẹ́ pa yín ni? Ṣé yẹn ní ká dé bọ́ lórí yín ni? Ẹ wá lọ ń kí gbogbo àwọn ọba tó kù, gbogbo Ọ̀yọ́. Ẹ ti fẹ́ dọ́dọ̀ gbogbo ọba Ọ̀yọ́ tán báyìí nìsín, ẹ tún ti ń bọ́ sọ́dọ̀ àwọn ọba Ọ̀ṣun. Ṣó yẹ kẹ́ ẹ dé ààfin ẹnikẹ́ni lọ́ṣun kó má jẹ́ pọ̀ ní ọ̀dọ̀ nílẹ̀ máa kọ́ gbà? À ń lọ kólúwò ṣé a máa fracas, à ń lọ káwọn àwọn ohun kéréje tó kù. Ẹ fi hàn wá nìyẹn o. Àwa kan kò dùn mọ́ wa o, kò dùn mọ́ wa kan rárá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti sọ pé tálàfin bá pè mí máa lọ sọ́yọ́ bẹ́ẹ̀ tí pẹ̀lú nǹkan tí àwọn ọmọlẹ́yìn wọn ṣe fáwíkóńkó, Ọlọ́run má jẹ́ kémi dọ́yọ̀ yẹn míì tí kò sí tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Kódà kan pé mi ní wá yàsí mi ò ní lọ. Kí mo fẹ́ lọ ṣe pẹ̀lú tó ṣe fún? In fact, Musa kàwé tó bá jẹ́ pọ́ lọ ń bá ṣe o tó yè láyọ̀ o. Mo ń wò láàárọ̀ ìmọ̀ ní lọ́mọ ẹ̀kan fògùn gbá ọ̀gbẹ̀ni. Ta ló mọ tán fi lu bàbá Ọ̀yọ́ tó jí eléyìí náà nìsín? Ẹ mọ̀ bí wọ́n ti fi nǹkan lù olórí torí ẹ̀mú ni ẹni orí ó dilé lọ́rọ̀ tó wà lẹ́yìn o. Ẹ gbọ́ gbogbo nǹkan táwọn bàbá yẹn sọ, kẹ́ máa gbọ́ nǹkan sọ láyọ̀.
Ọba Aláàfin kì í ṣọba Ọ̀yọ́ State nìkan. Nǹkan tí mo sọ ní pé lídà wa táwa ní ní Ọ̀yọ́ State òun ni Aláàfin. Olúwa Àrẹ̀sà Oníkòyí, gbogbo wa lápapọ̀, ibi táwa mọ̀ ní orírun wa nìyí o.
Ẹ ṣe ká.
Mo ń sọ fún bàbá Aláàfin nígbà tá a jókòó. Jàbàtà oníjàbàtà wà bí.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò ní láti Ọ̀yọ́ lé ni wọ́n ti wá bí. Military barrack ta ní láyé àtijọ́ tí wọ́n fi ń jà lọ sí gbogbo ibi tá ń pè ní Ìlọrin, ẹ̀kọ́ ṣe lọ́rin o. Jàbàtà ló wà. Ibẹ̀ ní Ládẹrin àti Àfọ̀njá tí wọ́n ti lọ sí ibi tí wọ́n tẹ̀dó sí.
Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀. Wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ni Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣá kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. A ó lẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ láti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́.
Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá, bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá, ó ní bó bá fojú kàlejò aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní.